The pawn is the least valuable piece, but it has a special power. It has the power to become a queen, which is the most powerful piece on the chessboard. Basically, in chess, the small one can become the big one.
Ferdinand, ìgbà tí mo bí Ferdinand, mo bí dáadáa bóyá máa ń bí ọmọ. Òkè ìgbà tó wá kù díẹ̀, ó wá ń ṣe àìsàn. Ferdinand, tẹ́ bá ti ń rí ní bó ṣe wà yẹn, máa rí pé ara ẹ̀ ò strong bí àwọn ara ọmọ máa ń ṣe rí. Ṣùgbọ́n ìgbà tó máa di pé ó dìgbà tó ọmọ máa wá jókòó, ó máa rìn, kò tètè rìn, kò tètè rìn títí títí. Ó ti kọjá ọdún 3 kó tó wá rìn, ó fẹ́ tó ọdún 4 kó tó rìn. Ìgbà tó wá kù díẹ̀, àwọn bó ṣe rí, àwọn ẹgbẹ́ wọn máa ń fi bu ní gọ̀lúgọ̀, àtàgbà àtọmọdé, gbogbo èèyàn ló máa ń bu ní gọ̀lúgọ̀. Ìgbà míì báyìí tó bá ti bu ní gọ̀rúgọ̀, ó máa ń ké, ó máa ń sunkún, ó máa ń fi ìbínú wá bá mi. Mo máa ń bẹ̀ ẹ́ pé kó má bínú. Ẹni tó ń bú ẹ ní gọ̀rúgọ̀, ní orúkọ Jésù, wọ́n máa rí ẹ lẹ́yìn ọ̀la. Wọ́n máa rí pé ìyàtọ̀ máa wà lára ẹ. Mo máa ń sọ bẹ́ẹ̀ fún un.
Lagos is a beautiful city, but there's an hidden part of Lagos where poverty is most prevalent and the children are being marginalized. Makoko is a place with a population of more than 200,000 people. The majority of the people here live on wooden stilts on the lagoon. I grew up in a place like this, in a slum community. There was a point in my life after my basic education, I couldn't go to school because my parents just couldn't afford it. So it was in that time that I discovered chess. It gave me the confidence to dream beyond the confines of my community. Chess truly changed my life. So I thought 3 years ago to go back and do the same thing for other children like me. When you say chess, people try and relate it to something that is only meant for the elite. So it was a bit disruptive to take that thing and bring it to slum communities.
Chess players! Chess players! Are we champions?
The mindset behind that was to tell the story of the children from a different perspective, not one of poverty, but one that highlights the potential that they wield if you give them certain opportunities. One of those children was Ferdinand.
Òun ni ó wá di ọjọ́ kan tí mo dé látọjà, wọ́n wá ní pé àwọn kan wá mi wálé pẹ̀lú àwọn ọmọ mi pé àwọn fẹ́ rí mummy ẹ̀ àti daddy ẹ̀. Wọ́n wá ní pé òun fẹ́, àwọn fẹ́ máa, àwọn máa help ọmọ yẹn pé iye nǹkan táwa wá ṣe chess yẹn, pé ọmọ yẹn mọ chess yẹn play dáadáa, àwọn ò mọ̀ pé ó máa mọ̀ play.
Ìgbà tán kọ́ àwọn ọmọ, wọ́n jọ kọ́ àwọn ọmọ tán jọ kọ́ yẹn, ó mọ̀ ọ́ play ju àwọn tó kù lọ.
When we selected the 100 children we wanted to train over the period of 1 month, Ferdinand wasn't initially selected because the other children wouldn't allow him come into the training center. He was being bullied because of his medical condition, cerebral palsy. Selecting Ferdinand on that day was a decision I made, not knowing that it was going to be the start of a beautiful story. I watched him play for a while. It became clear to me that this boy was a gifted child. We organized a tournament for the children, and we did something very different, because when you think about a child in poverty, what comes to mind is an image of a child that looks hungry, that looks sick, and in tattered clothes. So we wanted to tell a new narrative of the slums, to let people understand that a slum is just a place. It doesn't define the people that live there.
If you're not good enough. Why? Because? Why? Because? I believe in you. Believe in yourself. Tell me why. Tell me why.
Final yẹn, ó wá win, ó gbé cup lọ́jọ́ yẹn, èmi náà mo wà ńbẹ̀ yẹn, a jọ gbádùn.
The governor of Lagos State invited him for a chess match, and they played, and the game ended in a draw. And the governor was amazed by the abilities of this boy, and they placed he and all his other siblings on scholarship support.
Àwọn èèyàn wọ́n wá ń pè ní à, ọmọ yìí kì í ṣe gọ̀lúgọ̀. Tó bá ti ń bu ní gọ̀lúgọ̀, ẹlòmíì máa gbá ẹlòmíì, àwọn tó ń bu ní gọ̀lúgọ̀ lẹ́nu pé ẹ má máa bu ní gọ̀lúgọ̀, ẹ mọ̀ pé ọmọ dáadáa ni. Bí ọmọ yẹn ṣe wà ní. Àti mo lọ sí ọ̀dọ̀ governor yẹn, mo ti mọ̀ pé ọmọ yìí, ìgbà tó dé ọ̀dọ̀ governor ó máa yàtọ̀. Ṣùgbọ́n mo tún rí ìyàtọ̀ yẹn lọ́wọ́ Ọlọ́run, ó yàtọ̀ lóòótọ́.
The journey of the pawn from being the least valuable to becoming the queen, which is the most powerful, tells the story of the children here in Makoko that we are teaching. That it doesn't matter where they're from, it doesn't matter who they are, it doesn't matter the limitations that exist around them, that they can become powerful, that they can become successful, that they can change the world.